Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń follow wa lórí line, ẹ wá lọ wo Albarika TV, ẹ lọ field made YouTube, ẹ download ẹ bẹ́ẹ̀, Albarika TV, ẹ rí bẹ́ẹ̀.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run bá wa kẹ́ Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa kẹ́ Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn alẹ́ ẹ̀, àwọn ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀, àwọn sàhábà, àwọn al-muhajirun, àwọn Ansar, gbogbo àwọn tó bá Nábì jìṣẹ́ jìyà. Ó Ọlọ́run tí gbogbo wọn bẹ wájú wọ Ọlọ́run, Ọlọ́run wọlé àdéhùn wọn bá wa kẹ́ wọn.
آمين.
Àwọn òkú tí wọn náà bá kẹ́ wọn.
آمين.
Wala la ilaha illallah.
آمين.
Ọlọ́run wọlé abẹ́ bá kẹ́ àfa wa.
آمين.
Bá kẹ́ àfa àgbà.
آمين.
Bá kẹ́ àbá ọ̀làjẹ́ àgbà.
آمين.
Bá kẹ́ gbogbo àwọn ẹni Ọlọ́run.
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bisimilayi kakuru Allah. Ọlọ́run tọ́jú kàmú sínú sàárè ìsúná náà nìbá má jẹ́ akájú lọ́ba.
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
إنما المرء حديث بعده، فكن حديثا أحسن لمن وعى.
Tá a lọ máa wù nígbà tó ní.
إنما المرء حديث بعده.
Méjìlá yìí wà. Ẹ̀ẹ́dẹ́
وكن حديثا أحسن لمن وعى.
إنما المرء حديثا بعده، فكن حديثا أحسن لمن وعى.
Ẹ jẹ̀mọ́, kí ni wọ́n wí lẹ́yìn mi ní dáadáa níjọba lè ní sí ma ìwọ́n àrètí kí ni wọ́n sọ lẹ́yìn mi? Àti kìí ṣe ká máa bẹ lọ́hùn pé Ọlọ́run ṣàjẹ́ wọn sọ̀rọ̀ lálẹ́ ọ̀kan Ọlọ́run lọ́wọ́ kò sì kà lẹ́sẹ̀. Ìwà tó ọba wù ni àyẹ̀lẹ́gẹ́, ìwà tó ọba wù ni ní ẹ̀kọ́ náà yasọ̀tà yàrá sá wọ́n ṣàjẹ́ wọn sọ̀rọ̀ lálẹ́ kí n bá sí ma. No, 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 that is never a prayer. Àdúrà kọ́ yàdúrà kọ́.
إنما المرء حديث بعده.
Ó ti mọ̀ pé ọ̀dọ̀rọ̀, ó ti mọ̀ pé ó di ìtàn, ó ti mọ̀ pé ó di tí wọ́n máa sọ nípa rẹ̀, àmọ́ kí ni wọ́n máa sọ?
فكن حديثا أحسن لمن وعى.
Ọba àwọn tó bá palẹ̀ mọ́ tí wọ́n sọ lẹ́yìn rẹ̀ lọ́ba sí. Ìwọ ni wọ́n sọ kíkan lẹ́yìn ẹlòmíì, wọ́n sọ dúdú lẹ́yìn ẹlòmíì. Tọ́lá sí ní yóò tú ikú, ikú ni yóò tú àṣírí gbogbo wa, àtolówó, àtọlọ́lá, àtàfà, àtọmọ akéwù, ìmáàmù, màmúmi, ọkọ, ìyàwó, bàbá, ọmọ, ọ̀rẹ́, alábàágbé, alájọsọ, alájọrìn, ikú ni yóò tú àṣírí gbogbo wa.
لكل أناس مكبر ببنائهم، وهم يأخذون والقبور يزيد.
أرى الخلق يمضي واحدا بعد واحد، ويا ليتني أدري متى نمادي.
Ọmọ kan bẹ̀rẹ̀ kó, ọmọ mi ni, ọmọ mi ni, à ń pè ní Abdulrahman. Abdulrahman yìí, Tí n bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá dé ojú sí báyìí, ẹ rò pé mi ni mo wà bẹ́ẹ̀.
Àtúntẹ̀ bá ìyàwó bá tẹ bánà ẹ if you have a kìnnì kan come to see you. Mo wá lọ́dọ̀ kẹ́ńjọ́ kan, bàbá ẹgbẹ́ mi ń bọ́ àṣàdúrà fún yín. A ní ń dàníyàn sí yẹ̀pẹ̀. Mo á ní mo tẹ̀fẹ́ tó àṣírí wọ̀nyí lónìí. Kí n tó rí náà mo ṣe lálàá sí wàhálà bá tòun ti rọ́ọ̀sì náà. Mo á dàníyàn sí yẹ̀pẹ̀, ìyẹn ìwí jáde mo ní. Àmọ́ tí mo dájọ́ ni pé Ọlọ́run ní jó dáa fún ọ. Mo á sọ lẹ̀. Làwọn máa ṣe ìrànjú, àwọn kan ṣe ìrànjú wọn ni wọn tẹ̀ kọ́ pé àbá, mo kọ́ wò pé àbá àti wọ sóká. Àwọn kan náà ṣe gẹ̀gẹ̀ bẹ̀bẹ̀ bíi tí ìgẹ̀pọ̀ kan ni wọ́n tó síbíkà yìí. Wọ́n á dà Ọlọ́run ní jó dáa fún ọ. Wọ́n á fi sí ìyẹ̀wò. Wá wò ó tẹ̀. Àbá yìí ilé kẹsàn-án ni wọ́n rò pé Ọlọ́run mú ọ, ìjọba mi ti gbalẹ̀ kó tó kú, kó tó kọ́ tó kọ́, àgbé nọ́mbà 8 rí, àgbé nọ́mbà 9 rí. Wọ́n á gẹ̀ wá, wọ́n sì fi sílé kéwú, makalíkì ló wá wù yín. Ìyá rẹ̀ ó sábólà. Èmi tí mo fi tí mo.
Àṣẹ ọlọ́jẹ àfọ ọlọ́jẹ kọrin kan fún wa lọ́sàn-án yìí ní jimá nípa kú. Lọ́sàn-án yìí lọ́lọ́jẹ kọrin náà nígbà tí ń ṣe wá sí lọ́wọ́ ká tó kí jimá. Wípé kinní kan wọ́n padà kú náà ni. Lọ́ọ́ dìtàn rẹ̀, lọ́ọ́ di lẹ́gẹ̀sì dáadáa kí wọ́n sọ tó ta lẹ́yìn torí pé gbogbo nǹkan padà dìtàn. Ẹ wá gbà fà. Wọ́n ní fala shay'an yadumu fakun hadithan jamila dhikri fad-dunya hadithun. Ẹ wò ká.
فلا شيء يدوم فكن حديثا جميل الذكر فالدنيا حديث.
Alájẹrẹgẹ. Fala shay'an yadumu fakun hadithan jamila dhikri fad-dunya hadithun.
فلا شيء يدوم فكن حديثا.
Abdulrahmani ọmọ kékeré ní ọwáyé ó sì lọ kíákíá.
فلا شيء يدوم فكن حديثا.
Ọmọ wa sì ṣe ẹnu wọn tó lò omi ayé ọmọbìnrin kan bẹ tí ń jẹ́ Buhari sáni àmọ́ ọ̀kájú wa ó sì kàn dúpọ̀.
فلا شيء يدوم.
Fala shay'an yadumu fakun hadithan.
فلا شيء يدوم فكن حديثا.
Ẹ̀jẹ̀ wa jamila dhikri fad-dunya hadithun. Jamila dhikri fad-dunya hadithun.
فلا شيء يدوم فكن حديثا.
Ẹ wá kẹ́wì tí mo fi lè máa wá jòkó nù ẹ máa wí.
جميل الذكر فالدنيا حديث.
Bí n bá ti ń wí, níta ìwà akọ́rọ̀dọ̀ mi nù. Ẹ wá ní wòrán wọn, èmi gẹ́gẹ́ lẹ́yìn wọ́n á wò. Ìgbà táwọn ń bẹ bí irú yín bá àti jòkó ọjọ́ ìlàjà bàtà mi. Ibẹ̀ wọ́n ti gẹ́ẹ̀tì èmi. Níbi gbogbo ya ẹ̀yin náà gbẹ́ wọn, ibẹ̀ wọ́n ti gẹ́ẹ̀tì èmi. Fala shay'an yadumu fakun hadithan. Hadithan. Jamila dhikri fad-dunya hadithun. Ọ̀ya.
فلا شيء يدوم فكن حديثا.
Àwọn jẹ́wọ́ sì dákẹ́.
جميع الذكر فالدنيا
Sí nǹkan kan láyé tó ṣe pé yàdúró yọmọ bẹ̀rẹ̀ pé kò sí ní jẹ́ everlasting. Ọlọ́wọ́ bá ká lọ́ba everlasting.
فلا شيء يدوم فكن حديثا.
فلا شيء يدوم فكن حديثا جميل الذكر فالدنيا حديث. Ẹgbẹ́ gbọ́dọ̀.
فلا
Àbùràmọ́nì òun là ń pè ní agogo èèwọ̀. Ẹ jẹ́ n sọ̀rọ̀ ẹ̀ fún yín díẹ̀. Ńjọ́ tí ọ̀tẹ̀ dìde lẹ́kọ̀ọ́, táwa kan nú àwọn àáfàá tí wọ́n kéré sí wa, ọmọ àwa ti kéwú tán, àwọn yúnífọ̀mù ń bẹ lọ́rùn tiwọn. Wọ́n bẹ lẹ́kọ̀ọ́ ní sinmi àwọn àáfàá wọn. Wọ́n dìde ogun, wọ́n dìde ọ̀tẹ̀. Kọ́dà omi ìlú ní àwọn làwọn ohun mi wéko mo ní à. Bàbá tiẹ̀ náà wọ́n ká lẹ́sẹ̀ wéko ni. Ebo kúrò mi ló pọ̀ fẹ́ẹ́ kẹ́kẹ́ ní jẹ́ Buhari. Ọmọ tá a mú láti Ìlọrin lè kó là pè mí mú wèkó wọ́n ẹ̀. Wọ́n wá dìde ọ̀tẹ̀ yìí. Kọ́dà wọ́n ti rẹ́kọ́ọ̀dù. Wọ́n ti rẹ́kọ́ọ̀dù tán, ọmọ tó kù yìí lẹ́ni tó kọ́kọ́ jáde. Ó sì sọ rẹ́kọ́ọ̀dù tiẹ̀, ó sọ ní agogo èèwọ̀. Agogo èèwọ̀ ni wọ́n ń pè tó fi kúrò láyé. Agogo èèwọ̀ ni wọ́n ń pè ẹ̀ gbọ́dọ̀ lú o. Ètí wí ni pé ẹ̀ gbọ́dọ̀ bú àbá àwọn o. Àwa sọ ní agogo èèwọ̀, agogo èèwọ̀ lọ́wọ́ àdúgbò rẹ̀ ọmọ Buhari tù àní agogo èèwọ̀. Ó kú kí sàṣẹ tó ṣe rẹ́kọ̀dù nìlá. Mo wá fún ní Buhari sáyé. Àṣẹ kankan kan tó ta láyé ni kó lè bá rírí pani. Ọwọ́ ajáde láyé. Ń bẹnu lẹ́lẹ̀ báyìí. Fala shay'an yadumu fakun hadithan jamila dhikri fadunya hadithun. Ọ̀ya.
فلا شيء يدوم فكن حديثا.
Èyí ẹ̀rọ ìgbà.
جميل الذكر فالدنيا حديث.
Sáà tí màá bá jẹ gbèsè kú, á kú ni. Nǹkan mẹ́ta mẹ́, salasatu duyufin ya'tuna bila maw'idin. Salasatu duyufin ya'tuna bila maw'idin. Al-awwal ar-rizq, والثاني القلم, والثالث الموت. Ayé àti sọ̀rọ̀.
فلا شيء يدوم فكن حديثا.
Ọ̀dẹ̀ ni ó. Ó sì múra kàkàkà ẹ̀
جميل الذكر الدنيا حديث.
Má máa rẹ ikú mọ́ bàbá jáde sí. Ọ̀run fala shay'an yadumu fakun hadithan. Tẹ́tí mi ọ̀rẹ́. Jamila dhikri fadunya hadithun. Bàbá tó wà lẹ́yìn jẹ́ bí ẹ̀kú. Àwọn ìwọ̀n ní tí ajá sì ti máa rẹ kúrò lọ́wọ́ wá.
فلا شيء يدوم فكن حديثا.
Ọ̀yá yìí jẹ́jẹ́.
جميل الذكر
Fadunya hadithun. Abẹ́lẹ́gẹ́. Nígbà bá yá ẹ̀yìn jẹ́lẹ́kẹ́ mọ́. Wọ́n máa kọjá lọ́wọ́ ta wọn ní sàárè rẹ̀. Ìjọ kan bọ̀, ilé mi yóò dìran. Ilé mi yóò dìran yóò. Wọ́n náà ló kú. Tẹ̀wá mi wọlé náà. Tọ̀wọ́n pé máa bọ́jọ́ mẹ́jọ ó sì kàlẹ́. Láti pé ní wọ́n ní ṣàdúrà. Ó dìran àbí ó dìran? Kí ló wà wọ́n ọmọdún ayé? Bàbá ọlọ́mọ tuntun tó dé. Sọ tún gbé dání. Bàbá àti àbọ̀ ibi tó tòsí ní Jímọ̀ ni. Ọba mọ̀ mọ̀kẹ́ báyìí. Kékeré báyìí tó pé mi máa ń tọ̀ ara. Lọ́mọ tó lọ́mọ dára.
Ẹ jama ẹni sallallahu alaihi wasallam. Abrahamu ní kú láyé Ọlọ́run ọmọ èké ní Abdulrahman Ọlọ́run bá ń kẹ́ bá ń kẹ́. Ọlọ́run wọlé ajọ́ tó dìde tí ń pé rárá ẹni yé sẹ́ni egun yín kò sẹ́yìn kò ròyìn ìlara ní ń pa yín lọ. Ọlọ́run wọlé ajọ́ náà àkọ́kọ́ rẹ́kọ́ọ̀dù tí Abrahamu ni ó sì ní èrò kò sí ní ìmọ̀lẹ́ rẹ́kọ́ọ̀dù náà kúrò náà ní sí agogo èèwọ̀ ó gbé jáde báyìí.
القول يبقى زمانا بعد قائله.
Bó ti rí nù.
والصاحب القول تحت الأرض مدفون.
Ẹni ẹ̀wí.
والصاحب القول تحت الأرض مدفون.
Àbí ọ̀rọ̀ ká bá sọ ọmọ ọbẹ̀ àwọn tá a ti sọ á sì wà ló sàárè kan tí wọ́n ti rè àgọ́. Àbúrámánì agogo ìwọ̀ ń bẹ nù ẹlẹ́ báyìí. Ọmọ èké ni Ọlọ́run bá ń kẹ́ bá ń kẹ́ bá ń yá àfi ẹ̀fà dé Muhammad. Ẹ dákun tó jọjọ́ káwọn náà ẹ sáábù.
الخير يبقى.
Oore la bá sì máa ṣe ni àbá àbíkẹ́yìn ni. Oore la bá máa ṣe ni mọ̀ra sí.
زمانا بعد فاعله.
Zama zayinuma zẹ zamana ba'da fa'ilihi orí na sọ pé ba'da fa'ili ba'da ba'da.
الخير يبقى زمانا بعد فاعله.
Wọ́n sọ ẹ àbí.
وصاحب الخير تحت الأرض مدفون.
الفعل يبقى.
Àlìfíìlù
الفعل يبقى.
Mọ́fà sí ma.
الفعل يبقى زمانا بعد فاعله.
Òní bàbá dàná.
بعد فاعله وصاحب الفعل تحت الأرض مدفون.
الشر يبقى زمانا بعد فاعله.
Wàláyé ọlọ́wọ́ kí á bẹ̀rẹ̀.
وصاحب الشر تحت الأرض مدفون.
Ọmọ kékeré ni, ọmọ kékeré ni.
الخط يبقى.
Àbúrámọ́nì fún ara rẹ̀ ọmọ.
الخط يبقى زمانا بعد فاعله.
Ọlọ́wọ́ pẹ̀lú àti àgbáyé.
الخط يبقى زمانا بعد كاتبه. وصاحب الخط تحت الأرض مدفون.
Ẹ dàpọ̀ ẹ wí.
وصاحب الخط تحت الأرض مدفون.
Ẹ máa sọ fún wọn náà.
Ọlọ́run fún Abdulrahman.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Aláàjì wa Nàgọ́, in tó dá mi lójú ni pé bàbá ò ní nǹkan kan ní kọ̀rọ̀ tó ju Ọlọ́run. Àwa ní ìsìn Ọlọ́run ṣàánú wa ni. Ajégúnlẹ̀ náà bí àwa sí lẹ́kọ̀ọ́. Báàbá kan máa ń bọ̀ lápá lóun ya wèrè kéwú, à á sọ pé tọ́ ọ bá ti dé kọ̀sté sọ kéwú ẹ̀ lẹ̀ wá kéwú sí lájégúnlẹ̀. Bí sẹ́wù kan bá bọ̀ láti nìkan, à á sọ pé ní sùúrù. Àmọ́ bàbá àríkọ̀sẹ̀ rere kàrámà yìí ó kọjá bẹ́ẹ̀. Injú èmi ti rìn láyé mi, bàbá, ọ̀rọ̀ méjì sí ní bẹ́ẹ̀. Injọ́ mi ẹnu aṣọ nǹkan mi ọ̀tọ̀ ní ti ń bẹ nínú. Injọ́ mi ntí ń bẹ nínú atúmọ̀ ti ń bẹ lóde. Injọ́ mi ntí ń bẹ lóde atúmọ̀ ti ń bẹ nínú. Kò wá sí ìtọ́nà òfin yẹn méjèèjì. Gbogbo ẹ̀rọ náà parí sí yín la. Àwọn wa ṣiṣẹ́ wọ́n ti sọ̀rọ̀ káyọ̀ wá wàláhì bó ti rí nu Ìlọrin. Àwọn ìsábà gbà fún yàn. Bàbá àìsábà gbà fún yàn pé àfáà kan tó ń bẹ́ nbì kan, wàlíyì kan tó ń bẹ́ nbì kan, àìsábà gbà Ọlọ́run kù wá lọrin. Àmọ́ ẹni tí lọrin bẹ́ẹ̀ wá gbà fún pé yẹ́s ṣéwù ni ọ́. Bàbá àdìgbòsè kìí ṣe pé ẹ lọ́bẹ̀ lọ polówó ara.
Yìí ẹ sẹ́wọ̀n kan ẹ sábọ̀ lùkì ẹ ká lọ bàlágìrì ni torí à Ọ̀sẹ̀ wà lágbẹ́ láì máa jà ń patí mọ́ fọ́gùn wọn máa fọ́gùn láàrin agbo.
Ṣé wà lágbọ̀n?
Àtúntẹ̀ bá ìyàwó bá tẹ bánà ẹ if you have a kìíní kan come to see you. Mo wá lọ́dọ̀ kẹ́ńjọ́ kan, bàbá ẹ mẹ́rin ń bọ́ àṣàdúrà fún yín. Á ní dàníyàn sí yẹpẹ̀. Mo á ní mo tẹ̀fẹ́ tó àṣírí wọ̀nyí lónìí. Kí n tó rí náà mo ṣe lálàá sí wàhálà bá tòun ti rọ́ọ̀sì náà. Mo á dàníyàn sí yẹpẹ̀ ìyẹn ìwú jáde mo ní. Àmọ́ tí mo dájú ọ̀nà pé Ọlọ́run ní jó dáa fún ọ. Mo á sọ lẹ̀. Làwọn máa ṣe ìrànjú, àwọn kan ṣe ìrànjú wọn ni wọn tẹ̀ kọ́ pé àbá mo kọ́ wò pé àbá àti wọ sóká. Àwọn kan náà ṣe gẹ̀gẹ̀ bẹ̀bẹ̀ bíi tí ìgẹ̀pọ̀ kan ní wọ́n tó síbíkà yìí. Wọ́n á dà Ọlọ́run ní jó dáa fún ọ. Wọ́n á fi sí ìyẹ̀wò. Wọ́n á wò ó tẹ̀. Àbá yìí ilé kẹsàn-án ni wọ́n rò pé Ọlọ́run mú ọ ìjọba mi ti gbalẹ̀ kó tó kú kó tó kọ́ tó kọ́ àgbé nọ́mbà 8 rí, àgbé nọ́mbà 9 rí. Wọ́n sì fi sílé kéwú makalíkì ló wá wù yín. Ìyá rẹ̀ ó sábólà. Èmi tí mo ti lọ wọ́n tọ́lọ̀ ní lọ ni wọ́n náà bẹ́ẹ̀ lọ lé kéwú ẹ̀ wá ní makalíkì ló wù yín. Wọ́n á rò ní pé ìyá rẹ̀ ó sábólà kú. Ẹ dákun, a sì náà ń pariwo káàkiri ayé yìí. Ẹ wá ń fira yín pamọ́, Ọlọ́run wá ní ẹ̀rọ ọ̀ ìsẹ̀ni pamọ́. Bàbá àríkọ́sì rẹ̀ dákun Ọlọ́run, Ọlọ́run wọlé záàtì rẹ̀, Ọlọ́run wọlé hakíkọ́tù Muhammadiyya tó jásí pé aṣọ yín ànábì ni, fìlà tẹ́ ẹ dé Muhammad ni, ìgò tẹ́ ẹ dé Muhammad ni. Ẹlòmíín wá wádìí máa wádìí ẹ̀ ọ́ wulẹ̀ kú dànù. Suratul Fatiha odidi nǹkan mẹ́ta tí mo tọrọ náà mo tún tọrọ lónìí fún bàbá. Àkọ́kọ́ ń bẹ̀, bàbá Ọlọ́run má kájú pa yín.
Amina.
Tọ́ba sàmì ìwọ́n náà ní lásìdẹ́ǹtì òjijì.
Amina.
Kì í ṣe tí ń wakọ̀ nìkan tó lásìdẹ́ǹtì kan tó lásìdẹ́ǹtì o. Omi ń jẹ ẹwọ indomie lásán, ìyẹn ní accident lórí indomie bá tí ó máa gba imú jáde nísìnyí. Bàbá Ọlọ́run ní jẹ́ kájú kú o.
Amina.
Ẹlẹ́ẹ̀kejì, àlàáfíà tí ò ní dà yín láàmú láyé, ọlọ́mọsábà ọjọ́ ń bẹ́ẹ̀ fún yín bàbá.
Amina.
Jama ẹ béèrè kẹta.
Ẹlẹ́kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta tá a béèrè fún bàbá, àwa ò tó bẹ́ẹ̀. Gbogbo yìí táwa ń tọrọ yìí nísìn, bàbá àtọ́lọ́wọ́n bá wọn wọ́n ti jọ ní àjọsọ. Àwa kà tún wí wóróworó ká lè jalè lára wọn bá ti ń jà náà ni. Èmi ó sì jà fáìn fáìn, àmọ́ ẹ jẹ́ kó gba owó gidi wọlé náà. Bàbá Ọlọ́run wọlé Kùránù. Ẹlẹ́ẹ̀kẹta tẹ̀mí tọrọ fún yín, ibi tẹ́ ẹ dé ní táwa ń wò táwa rí, torí ibi tẹ́ ẹ dé wà wò rí bẹ́ẹ̀ ti mọ kò yíyá wa asámàpọ̀lọ̀ ń dá yín bó ti dá yín.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń follow wa lórí line, ẹ wá lọ wo Albarika TV, ẹ lọ Film Made YouTube, ẹ download ẹ bẹ́ẹ̀, Albarika TV, ẹ rí bẹ́ẹ̀.